Ó ṣẹlẹ̀, ọkọ Lizzy Anjorin rìn ní bèbè ẹ̀wọ̀n, èyí lohun tó ṣe. Pẹ̀lú bí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣe ń lọ, àfàìmọ̀ ni kí ọkọ gbajúgbajà òṣèrébìnrin onítìátà ilẹ̀ wa ní Lizzy Anjorin, ìyẹn Alhaji Lateef Lawal, má ṣẹ̀wọ̀n. Ọkùnrin gbajúmọ̀ nídìí ilẹ̀ títà yìí ni wọ́n fẹ̀sùn kàn pé ó fagídí gba ilẹ̀ tí arábìnrin Faith Òjó, oníṣòwò ọmọ ilẹ̀ Nàìjíríà kan, fẹ́ fi kọ́lé àwọn ọmọ aláìníyàá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹjọ́ yìí ṣe ti wà níwájú ilé-ẹjọ́ májísírèètì Òyìnbó lẹ́bùté Mẹ́ta nípìnlẹ̀ Èkó, àwọn olùjẹ́jọ́ tí wọ́n fẹ̀sùn kàn ní Alhaji Sulaimon Okun Ajah ní Etí Ọ̀sà nípìnlẹ̀ Èkó, Alhaji Lateef Lawal tí í ṣe ọkọ Lizzy Anjorin àtàwọn míì. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n wó ilé tí wọ́n ń kọ́ lọ lórí ilẹ̀ arábìnrin Faith Òjó, tí wọ́n sì tún padà wá fagídí sọ ọ́ di tiwọn. Pẹ̀lú gbogbo akitiyan àwọn agbófinró Zone 2 láti yanjú ìwà ọ̀daràn náà àti láti fòfin gbé àwọn afurasí tí ajé ìwà ìbàjẹ́ sí mọ́ lórí ọ̀hún, wọ́n ní Lawal móríbọ́ lásìkò tí wọ́n wá fi páńpẹ́ ọba gbé gbogbo wọn lọ́jọ́ 5 oṣù kejì ọdún yìí lágbègbè Ìkòyí nípìnlẹ̀ Èkó. Àwọn yòókù rẹ̀ tọ́wọ́ tẹ̀ yìí ni wọ́n ti ń gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n bá a ṣe ń sọ yìí. Lára àwọn olùjẹ́jọ́ ọ̀hún ni Rasheed Olùkòsì, Muniru Olùkòsì, Saheed Olùkòsì, Karim Wasiu Jagun, Sulaimon Bọ́lájí, Muritala Musbau, Kẹ́hìndé Jagun àti Lateef Lawal fúnra rẹ̀. Mílíọ̀nù lọ́nà 30 náírà, 30 million naira, ní obìnrin yìí ń béèrè fún gẹ́gẹ́ bí owó gbà má bínú, kí owó ètò ẹjọ́ àti ìwé ẹ̀sùn sí ọ̀dọ̀ ọlọ́pàá sì tún wà lọ́rùn wọn. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò tí ì rọ́nà yanjú ọ̀rọ̀ bẹ́ẹ̀lì fáwọn tó wà látìmọ́lé, àhesọ ọ̀rọ̀ tó ń lọ káàkiri báyìí ni pé Lizzy Anjorin ti ń lo ipò rẹ̀ gẹ́gẹ́ bí gbajúmọ̀ láwùjọ láti gba àwọn afurasí tó wà lẹ́wọ̀n jáde. Ṣé awuyewuye ti ń lọ tẹ́lẹ̀ pé wọ́n ń wá ọ̀gbẹ́ni Lawal láti túbọ̀ fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lọ̀rọ̀ náà. Faith Òjó kọ sí ojú ìkànnì Instagram rẹ̀ báyìí pé, ẹ kú déédé àsìkò yìí o ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ tó ń jà ròyìn nípa ọkọ Lizzy Anjorin, Alhaji Lateef Lawal, tí wọ́n fẹ̀sùn ilẹ̀ jíjágbà lẹ́kọ̀ọ́ kan òun àtàwọn kan ti dé etí ìgbọ́ mi. Bẹ́ẹ̀ ni mo lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí, àti pé èmi gan-an ni mo ní ilẹ̀ ọ̀hún. Lọ́dún 4 sẹ́yìn ni mo ra ilẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ nípa èyí. Èrò mi sì ni láti fi kọ́ ilé àwọn ọmọ aláìníyàá, láti fi pèsè ibùgbé tó rọrùn fáwọn ọmọdé tó wà lábẹ́ iléeṣẹ́ ẹlẹ́yinjú àánú mi. Mi ò ní lè sọ̀rọ̀ púpọ̀ ju báyìí lọ lórí ọ̀rọ̀ náà nítorí ọ̀rọ̀ náà ti wà níwájú ilé ẹjọ́. Mo nígbàgbọ́ tó rinlẹ̀ nínú ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ó sì dá mi lójú pé ohun tó tọ́ tó sì yẹ ni wọ́n máa ṣe. Ọ̀rọ̀ ẹjọ́ yìí yóò dúró bí ẹ̀kọ́ fáwọn èèyàn míì tí wọ́n fẹ́ jẹ níbi tí wọn kò ṣe sí. Ìwà ibi ni ọ̀rọ̀ ká máa já ilẹ̀ onílẹ̀ gbà àti àwọn ìwà tí kò dáa míì. Ọlọ́run yóò bùkún gbogbo yín o. Èyí ni òṣèrébìnrin tó gbajúmọ̀ dáadáa ní Ìyábọ̀ Òjó, tó jẹ́ ata àti ojú lòun pẹ̀lú Lizzy Anjorin, tí ìjà tó gbóná girigiri sì ń lọ láàrin wọn lọ́wọ́, àgàgà lẹ́yìn tí wọ́n tún fẹ̀sùn jìbìtì kan Lizzy nínú ọjà Ìdúmọ̀tà lẹ́kọ̀ọ́ rí, tó fi gbé e sórí ìkànnì rẹ̀ lórí ayélujára pé gbogbo àwọn ìyá òṣì rẹ̀ dà, àwọn òpònú tí wọ́n ń jà, àwọn ayédèrú oníjàgbara àtàwọn oníròyìn orí ayélujára tí wọ́n lémi ni mo wà nídìí bí wọ́n ṣe dúnràn olè mọ́ ọ̀dà. Mo lérò pé ẹ ò tún ní sọ pé èmi ni mo tún ṣe eléyìí náà. Rádaràda, àwọn aláìgbádùn. Báyìí ni Ìyábọ̀ Òjó kọ sí abẹ́ ọ̀rọ̀ tí arábìnrin tó ní ilẹ̀ náà kọ. Tẹ́ ò bá gbàgbé, níbẹ̀rẹ̀ oṣù kejì yìí ni wọ́n fẹ̀sùn jìbìtì kan Lizzy Anjorin tí wọ́n ló fi àláàtì fẹ́ẹ̀kì sanwó ọjà lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n Lizzy ti ní ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀, ó ní irọ́ tó jìnnà sóòótọ́ àti iṣẹ́ ọwọ́ àwọn ọ̀tá ní gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan òun. Lẹ́yìn náà ló ti lọ fọlọ́pàá kó àwọn kan tí wọ́n wà nídìí ẹ̀sùn ọ̀hún, tí wọ́n sì ti fojú àwọn bíi 6 balẹ̀ ẹjọ́ lórí ọ̀rọ̀ náà. Nítorí ẹ̀ náà sì ni Ìyábọ̀ Òjó ṣe là mọ́lẹ̀ pé táwọn kan bá wà nídìí bí wọ́n ṣe fẹ̀sùn olè kan ìyàwó, ṣé àwọn yẹn náà ni wọ́n tún wà nídìí olè ilẹ̀ jíjágbà tí kóòtù fi kan ọkọ ni. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.